Ta ló ń pọ̀ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pọ̀ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. This is Temitope Olaoye King Taishe, the prophet of music. Ìṣẹ̀ṣe làgbà. Tẹ́ bá ń sunkún, ṣẹ́ẹ̀kì ríran ní kẹjẹ ń gbọ́. Tó bá fẹ̀sìn kó yín lẹ́rú, ṣọ́kọ́pọlọ yín mọ́ ni. Ọmọ Yorùbá ló ń pẹ̀sìn àbáláyé lẹ́sìn kẹta. Lẹ́sìn tá a dáyé bá, ẹ̀sìn bàbá ńlá bàbá gbogbo wa. Ẹ jàre, ẹ gbọ́ tèmi, má ṣì mí gbọ́. Kò sẹ́ni ń bẹ̀ ọ́ kó wá ṣẹ̀sìn àbáláyé, ò gbọ́ tèmi. Alágẹ̀mọ́ ti bímọ tán, àìmọ́dẹ́kù sọ́wọ́ ọmọ. Èyí wù ọ́ kó fàyè rẹ̀ ṣe, oníyà nìkan ni ó jẹ nǹkan rẹ̀. Àmì èyí tó ń kọ mí lóminú mo wá wí o. Eléyìí tó ń kọ mí lóminú nìkan ni mo wá sọ. Wọ́n lẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí, àtàwọn ẹlẹ́sìn kẹta. Ta lẹ́lẹ́sìn kẹta gangan gangan? Bó jẹ́ lẹ́sìn àbáláyé lẹ́ ń pè lẹ́lẹ́sìn kẹta o, ẹni lè ìtúsílẹ̀ gidi Ọlọ́run. Lẹ́sìn tá a dáyé bá, lẹ́sìn tó palẹ̀ fún wa, lèpo ẹ̀gúsí ẹwà dùn wá ìjírí mọ́. Ọmọ Yorùbá ronú jinlẹ̀ kó tó pẹ́. Bóun ẹ̀ ó bá gbogbo máa pariwo Jésù níwájú ilé àpènà, kò sẹ́ni tàbí ẹ̀ lọ́wọ́ ìkan òdì kan. Àmọ́ tó bá bí ẹrẹ́ pariwo Jésù kan níwájú mọ́ṣáláṣí, tó bá ní kọlẹ́bù ẹ̀ ó kó tó dọjọ́ ajé. Ọmọ kékeré tó yin báńgà kérésì lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí nílùú Ìlọrin lọ́dún 2020 lọ sí. Ìyẹn ò jẹ́ nǹkan kan àbí bá ṣe ń para yín nítorí ẹ̀sìn ẹlẹ́sìn àbáláyé lẹ́rí fógun mọ́. Ọmọ tó fọwọ́ sí jíwèlé bàbá sọmọdún. Wo bí onígbàgbọ́ lèmi, ìránṣẹ́ Ọlọ́run alààyè tó dájú. Tí mo bá wá ń sọ̀rọ̀ jáde lẹ́nu, kò tẹ́tí gbọ́. Èmi ò bá tẹ̀sìn wá o, káyé máa fojú egbò tẹ́lẹ̀ ni mo bá wá. Ẹbọ lọ́fẹ̀ẹ́ nìkan là ń ṣe é tiẹ̀ o. Àbí ẹ̀sìn tẹ́ ẹ bá láyé, ẹ̀sìn bàbá ńlá bàbá yín, ẹ̀sìn tó ti ń bẹ́ kí Kìrìsìtẹ́nì gan tó dé. Aṣá àti ìṣàbáláyé kan tó bá ànábì wọlé. Bí ìṣẹ̀ṣe bá jẹ́ ẹ̀sìn kan tí ó dáa, ó dájú kò ní sáyè fún Kìrìsìtẹ́nì kankan nílẹ̀ yìí. Ẹ̀sìn àbáláyé gangan ló yẹ ká máa pè lẹ́sìn àlàáfíà, torí pípa lẹ́yìn ń para yín kiri nítorí ẹ̀sìn o. Ọmọ Yorùbá ronú, ọmọ Yorùbá ronú jinlẹ̀. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ta ló ń pọ́ níṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pọ́ níṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Bọ́mọ bá tàn, Yorùbá ládẹ bá àrọ̀bá bá àrọ̀bá ṣáà bàbá ìtàn yóò Ọlọ́run. Great grandmother mi, mo gbọ́ tọkọ lẹ́nu wọn kan tó relé. Kọ̀lọ́run bá mi táyé bí ìdíyẹ ó sáfẹ́fẹ́ ire. Wọ́n ní láyé ìgbà kan tòyìnbó wá, lòyìnbó mú pàṣípàrọ̀ wá ó Ọlọ́run. Kò tiẹ̀ yé mi, ọ̀nà wo lòyìnbó gbà bá wọn sọ̀rọ̀ òun ná tọ́ndẹ̀ wá ń fi góòlù wọn gbàké. Màmá ní láyé ìgbà yẹn, láyé ìgbà tójú ń bẹ̀ lórókún, wọn lóyìnbó àkókè wá fáwọn grandmother wọn. Wọ́n ní kó wá máa fi góòlù wọn gbàké, kó wá máa fi góòlù wọn gbàké torí Ọlọ́run. Bẹ́ẹ̀ èrò wìtìwìtì lọ́dọ̀ òyìnbó ní nígbà yẹn. Ẹ wá wo òyìnbó tó ṣe ohun tó tó báyìí fáwọn bàbá wa o. Òyìnbó ló tún mẹ́sìn wọlé Ọlọ́run. Wọ́n mẹ́sìn wọlé, wọ́n ní kọ́ mẹ́kún ó dà àgùntàn. Ọmọ Yorùbá ò rọpọlọ rò ṣé òdẹ ti bọ́ báyìí. Báwo la ṣe dùn tó kí n rẹ́ni rí ohun tí mo rí lọ́wọ́lọ́wọ́? Òyìnbó yìí má ṣèkà fúnra wa Ọlọ́run. Òyìnbó tó ní àmàdẹ̀sẹ̀ àbáláyé mọ́ o. Àwọn òyìnbó ń ló kọ́ mọ̀ wọn wá síbẹ̀ láti wá kọ́ṣẹ́ ẹ̀fà. Ló ń jẹ́ tán ni ó dáná ń fọmọ wọn jẹ. Ta ló mọ̀ tán Ísọ̀? Ísọ̀ àti Jákọ́bù tó yìnbó kọ́. Jákọ́bù ni mo fẹ́ o, Ísọ̀ ni mo kórìíra.
Jákọ́bù bí òyìnbó gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ìsọ̀ ṣáà lèèyàn dúdú o bí tiwa. Ìsọ̀ ṣálẹ̀gbọ́n, Jákọ́bù làbúrò. Jákọ́bù torí àṣàrò ògùn ìbí ẹ̀gbọ́n ẹ̀. Àwọn bàbá wa ta góòlù wọn fóyìnbó nítorí ìpè. Now listen. Òyìnbó ló sọ wípé aṣogun bí wa nù. Wọ́n lẹ́ni bá ti ṣẹ̀sìn àbáláyé òní lè dọ́rùn sí mi. Now àti sógún bí dànù àmì ráre. Èmi ti rẹ́ni tó gbàwẹ̀ gbàwẹ̀ yóò tí ó sàpá. Bẹ́ẹ̀ ògùn òjò táwọn bàbá wa lè ṣẹ́ pẹ̀lú ₦2. Àmọ́ òyìnbó ti sọ fún wọn kọ́ mọ́ ṣe yẹn nítorí ọ̀run. Ọmọ ẹlẹ́ran ń jẹgungun ó máa ṣe. Ẹ̀wà wọ́n máa láṣọ tó rìn níwòwòye onígboro. Inú lọ ẹnìkan wọ́n jẹ́wé èfìrin fún. Ó yàrí pátá, ó ní choir master lòun níjọ wọn. Holy Ghost fire náà pèlè lórí tó fi dákẹ́. Yorùbá sì torí àṣàrò tó kù bí wọ́n o. Ike dẹ́dẹ̀ kó fún wa, wọ́n gbà góòlù lọ. Yorùbá ronú, Yorùbá ronú rẹ̀ wò. Ẹ bá já padà sílé wa nítorí òmìnira. Ó dá mi lójú, òyìnbó fa agbára ṣeré. Ẹni tí lòyìnbó lè ṣe nítorí agbára. Ìran ọjọ́ ọ̀la wa lòyìnbó rí náà fi dọ́gbọ́n sí i. Àbí òyìnbó ló ń ṣèbọn, ṣẹ́sìn òyìnbó gba ọ láàyè kó láyè ta. Jẹ́ ń dádúró níbẹ̀ yẹn kí n máa lọ. Kọ́láhùn jẹ́ kọ́rọ̀ yóò sèso re ni nínú wa. Kọ́mọ aláṣọ má bá wọn wà kí sàmọ́. Kọ́mọ ẹlẹ́ran wa yéde gbogbo ayé yóò lé. Ta ló ń kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta àná? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ó, ọmọ Yorùbá padà wá sílé o. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ṣàlàgbà gbogbo ẹ̀sìn náà. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe.